Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Ìgbé irú ọlá yòówù tọ́lọ́mbà gbé ọ sí bó ti wù ọ́ mọ́. Ǹjẹ́ ọlá náà?
شيخ لمن قبلك فصار من بعد إليك.
Ǹjẹ́ àwọn tó ṣáájú rẹ ló ti kọ́ lò kó tó kàn ọ́? Àbáwọn kan ò lórí kí wọ́n tó gbà. Àbọ̀wọ́n wà sí yẹn béèrè bẹ́ẹ̀. Ọba dáadáa tí ò ní ṣe gírímọ́ká yìí.
قال
Ọba pé ó.
شيخ كان لمن قبلي.
Ọlá tó ń lò yìí, àwọn kan ló ti kọ́ lò ṣáájú.
وقد زال أهلهم.
Ọlá náà bọ́ lọ́wọ́ wọn. Ọ bọ́ lọ́wọ́ àwọn míì wọn èkú. Ikú gbà lọ́wọ́ àwọn míì. Ọlá ń bọ́ lọ́wọ́ wọn ni.
وسيزول
Àní. Ó tilẹ̀ kó wọn lù tó lọ́padà bọ́ lọ́wọ́ wọn. Báwọn kan bá kú lórí ìmáàmù, ìmáàmù mi ò ní jẹ́ bẹ́ẹ̀. Báwọn kan bá kú lórí ìjọba, ọba mi ò ní jẹ́ bẹ́ẹ̀. Balógun kan ọba kú, balógun mi ò ní gbà. Ìtì ń pa àwọn tó ń yọ pa wọn. Nítorí ọba ṣe ní ọ̀hún kù. Gbogbo bí ilé rẹ ti pọ̀ tó, bọ́lá rẹ ti pọ̀ tó, bí mọ́tò rẹ ti pọ̀ tó, báyẹ̀ rẹ ti pọ̀ tó. Ẹ ti jọ́ kan tó dalẹ̀. Ojú rẹ ò ní sẹ́yìn mọ́. Má bọ̀.
قال فسررت بشيء تذهب عنك لذاته.
Ọba yìí, àbọ̀ wá sí wa sọ fún ọba náà wípé tí ó wàá dùn mọ́ nítorí ń lò kọjá sí pé làzáàtì hù adùn tó ń lò lọ́wọ́ tẹ̀sí àbọ̀ àǹkà yọ padà kó lọ́wọ́ yìí.
وتبقى عليك تبعته.
Wàhálà tó wá ṣe tó fi kó jọ wọn ló kù tọ́lọ́ wọn mọ̀ bí.
قال أين المذهب؟
Ẹni tí ò ní sagídí, tí ò ní gbẹnu àwọn afásọ̀hún, ọba rẹ, balógun rẹ, àtàsájú rẹ, tí ò ní gbẹnu wọn sọ̀hún, ọba yìí bá bí pé àyìnà lè máa rábù kí ló wọ́n wá ṣe.
قال
Àbá yìí bá sọ fún un pé
أن تقوم بطاعة الله في نفسك.
Gbogbo ọlá tó ní nínú ẹ̀mí rẹ fi tẹríba fọ́lọ́run.
وفي ملكك.
Máa bẹ̀rù Ọlọ́run nínú ọlá rẹ.
وفي الله وفي خلق الله.
Àlìkílẹ̀ Ẹ gbogbo àwọn ẹ̀dá Ọlọ́run máa sànù wọn. Máa tọrẹ, máa tọrẹ, máa bá yẹ fún. Máa tọrẹ, máa wà wà máyà. Máa wà wà máyà, má máa lò bí pé kò ní tán. Máa tọrẹ bẹ́ni tó súnmọ́, máa tọrẹ bẹ́ni tó jìnnà sí. Ó ṣe wá síbẹ̀.
حتى يأتيك اليقين.
Bí kò ti wà nù tọ́jú ọkú òbí dé.
ثم قال له قال رسول الله صلى الله عليه وسلم.
Ó tún wá lọ ànábì wí báyìí.
اتقوا الله.
Ẹlẹ́yìn làwọn ọjọ́ tó bá wọn. Naam! Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ọlá, ẹ̀yin tẹ́ wà lórí ìjọba, èmi náà ń bí yín. Ipò tí wọ́n gbé ọ sí tó wà lọ́wọ́ rẹ lónìí, ǹjẹ́ kò kan tí èsì pọ́ bọ́ lọ́wọ́ àwọn kan ní? Kó tó kàn wọ́n, wọ́n bá kàn wọ́n sí òní bọ́ lọ́wọ́. Èsì ni pé ọ bọ́ lọ́wọ́ àwọn kan ní yóò padà bọ́ lọ́wọ́ wọn náà. Wọ́n àti tèmi náà wá ní pé ìdájá àti ìdùnnìyẹ.
إليك فجد على الناس ترى إنها تتقلب.
Àdúnyẹ ayé ìdájá àti ìlẹ́ìkà darí ayé sọ́dọ̀ rẹ̀.
فجد بها على الناس ترى.
Bọ́ bá dájẹ́ ọ̀dà kú. Bọ́ bá dájẹ́ ọ̀dà tẹ́. Bọ́ bá dájẹ́ ọ̀dà wẹ̀wọ̀n. Bọ́ bá dájẹ́ ọ̀dàrọ̀ lọ́wọ́ rọ̀ lọ́sẹ̀.
إذا جاءت الدنيا إليك على الناس ترى إنها تتقلب.
Ẹyẹ ni ẹyẹ láyé ẹyẹ ni ọba sọ́dọ̀ rẹ lẹ́nu ni yóò padà kún bẹ́ẹ̀ yóò bá sọ́dọ̀ ẹlòmíì.
ولا الجود يفنيها إذا هي أقبلت ولا.
Dákúndákún àlìjúdù kó o fi tọrẹ o, kó o tọrẹ bẹ́ẹ̀ lómi. O ṣeun bí ìgbà tí Àdìsá bu ìmáàmù wa ní mọ́tò. Ọba kiri ń nìkan kò ní wọlé ọlọ́run. Ẹ̀pá mi. Báyé bá wà lọ́dọ̀ rẹ, ìtọ́ rẹ òbí ọ̀sán. Sẹ́wọ́n ìdí bá tún lé sẹ́ni. Yóò wú àwọn olòṣì, yóò sọ wọn dọlọ́rọ̀. Mélòó mélòó fámìlì tó bí yẹn ń tọ́lá ya tó lọ́mọ tó ní fámìlì tálíkà tí ọmọ bí ó ti tọ́ wọn. Bátúndé sì wọ́n náà bí wọ́n sì máa tọ́ wọn. Àwọn tí ọlọ́kọ máa ń lé balógun ìrẹ̀ rẹ̀ léyà fún wọn. Ọlọ́wọ́ kọ́ àtọwọ́ tó ní tó ta mú. Bàbá máa bú ọ lẹ́yìn rẹ, kúkú já tètè máa bú ọ látọjú rẹ ò ní tó ṣe. Ẹ̀dẹ́kun ẹsírí. Tọ́lọ́n bá ti ṣe dá ẹ̀jẹ̀ lówó tẹ̀ fi ṣe tọ́lọ́run. Ọlọ́run agbádá ọkàn yín, abẹ́ yín ò ní lé mọ́. Ẹ máa wá wóògùn kó lè kí bẹ́ẹ̀ lówó yóò tọ́jú. Gbogbo tọ́lọ́run bá fún ọ dákun fi ṣeré. Aláàjì bá tún débi tiẹ̀ ṣeré. Gbogbo ẹ̀yin balógun wa, Ọlọ́run níjó burúkú yín. Ọlọ́run àwọn ẹni Ọlọ́run. Ọlọ́run ọba àlúyọrin, Ọlọ́run tó ọba rẹ̀. Ọlọ́run àwọn àfáà. Gbogbo ẹ̀yin máàmù, Ọlọ́run tó ọba lẹ́yìn. Àmọ́ mo bẹ̀ gbogbo ẹ̀yin balógun wa, olóye ni, ó làákàyè ni, ẹni tí ìjà fẹ́ tọ́ rẹ̀ lórí òótọ́ ni. Àmọ́ bẹ́ẹ̀ bá jà àjà díjú, ẹran ti pẹ́lú yín ó padà bàjẹ́ yọkẹ̀yìn náà. Ẹ wàá wí pé àbẹ́ ó tó báyìí. Àwọn ọ̀dá yín lẹ́bi pé ẹ má béèrè ẹ̀tọ́ yín o. Àwọn ẹ dákun, ẹ wà wá tá ń bẹ lẹ́yìn. Ẹ sì wo ọlá tí àwọn baba aláwa nílẹ̀ yìí dáńjọ́ mi ṣe báyìí kò ní bàjẹ́. Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá àwọn àfáà. Aláàjì Bátúndé òṣèlú sáyé. Aláàjì Bátúndé ọ̀sáyé ṣèlú. Àmọ́ o, Aláàjì Bátúndé ọ̀sáyé rẹ̀. Aláàjì Bátúndé òṣèlú rẹ̀. Aláàjì Bátúndé kò ní í jìyà. Àlùjánnà ni ọwọ́ lọ́la Olúwa.
Aláàjì bá Túndé òṣèlú sáyé. Aláàjì bá Túndé ó sáyé. Aláàjì bá Túndé òṣèlú rẹ̀. Aláàjì bá Túndé òní jìyà o. Àlìjánnà ni ó wọ̀ lọ́lá Olúwa.
Aláàjì Bátúndé ọ̀sáyé ṣèlú. Wọ́n sọ bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀.
Àsọ̀rọ̀ ẹ̀jẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà dálé o.
Ẹ dalẹ̀ lọ.
Ìjọba ṣe ní òkú.
Ìjọba tẹ̀lé ọkùnrin tá a máa sọ.
Aláàjì Bátúndé òṣèlú rẹ̀. Aláàjì Bátúndé oníjìyà o. Àlùjánnà ni ọwọ́ lọ́la Olúwa.
Aláàjì bá Túndé òṣèlú sáyé. Aláàjì bá Túndé ó sáyé. Aláàjì bá Túndé òṣèlú rẹ̀. Aláàjì bá Túndé òní jìyà o. Àlìjánnà ni ó wọ̀ lọ́lá Olúwa.
Ẹ̀dá tó sẹ́rẹ̀ agbẹ̀sẹ̀ rẹ̀. Ẹ̀dá tó sì ṣe ká agbẹ̀sán bí. Àti rere àtìkà ìkan kì í gbé. Ntẹ́dá bá ṣe náà ní ọgbẹ̀sán.
Aláàjì bá Túndé òṣèlú sáyé.
Wàláyì.
Aláàjì bá Túndé ó sáyé rẹ̀. Aláàjì bá Túndé òṣèlú rẹ̀. Aláàjì bá Túndé òní jìyà o. Àlìjánnà ni ó wọ̀ lọ́lá Olúwa.
Ọ̀làánú ilé ayé fúngbà díẹ̀ ní. Bọ́ bá pẹ́ ọlọ́ 70. Ẹ̀mí náà gùn púpọ̀ mọ́. Bọ́ bá pẹ́ ọlọ́ 80. Ọ̀làánú ilé ayé fúngbà díẹ̀ ní. Adùn ilé ayé wa fúngbà díẹ̀ ní. Ọ̀làánú bí ti ń lo ìdèmí náà tán jọ kan. Dáadáa bí àfa mi tán, tàlájì àyà tán.
Àmọ́ Ọlọ́run jẹ́ tèmi náà tọ́ sí rire. Mo wọlé nísìnyí, bàbá mi ìmáàmù ní máa wí. Ọkọ̀ wọlé, ọkọ̀ yọ mí pò. Ọbẹ̀ mi náà lógìgì. Èyí tó nílò nílò. Àmọ́ oríire bẹ́ẹ̀ tó lóore. Ẹ̀yin ọ̀fẹ́ ẹ má torí owó bọ́lá mi mà jẹ́. Ẹ̀yin nílùú ọ̀tọ̀ wọ́n yín dà. Kí lè yẹn lè fún yín? Ẹ ti ń ṣe bá àdìpọ̀ wò fún yín lówó, ẹ máa jẹun kẹ́ tó mà ní. Wọ́n ta ni ọmọ wa kò fi ṣe tọ́lọ́run kó lè rálì jẹ́ nà ní. Ẹnu èyí tó ọba fáwọn ẹni Ọlọ́run ó sì ti bẹ̀rẹ̀. Síbẹ̀ iná mọ̀nà tẹ́ gbà rí tí ọ̀dà.